Jésù gba ìyìn wa, ìwọ Jésù gbọ́ ọpẹ́. Father, we thank you this morning. Somebody lift a voice and begin to thank him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kẹrẹ̀ sí yìnyín fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú tí ó fún un láàárọ̀ yìí. Jésù mà ṣe o. Jésù ṣe o. Olórí mi ò mà ṣe é. Aláàánú mi ò mà ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé wa. Let's begin to thank him. Let's begin to appreciate him. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run. Jésù ṣe ó láàárọ̀ yìí. Ó ṣe ó, ṣe ó, ṣe ó, ṣe ó, ṣe ó. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn, tí ò jẹ́ kí ibi kó wọlé tọ̀ wá wá. Let's lift our voice and give that praise to him. Jésù ṣe aláàánú mi ò ṣe o, aláàánú ayé mi ò mà ṣe. Aláàánú ayé mi ò mà ṣe o. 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 Thank you, Lord Jesus. Ọlọ́run, ìwọ tó tó gbéga, ìwọ ló tó yìn. Láti gbogbo ògo ìfún láàárọ̀ yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Can you join the host of heaven and begin to lift your voice in praise to him? Let the redeemers of the Lord lift up their voice in praise to God. Jẹ́ kí gbogbo àwọn tá a ti gbàlà, èyí tá a ti yọ lọ́wọ́ ewu gbogbo, gbé ohùn wọn sókè níwájú Ọlọ́run. Fún oore ńlá èyí tó ṣe fún wa. Fún oore àánú ńlá èyí tó fún ayé wa. Let's exalt him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa, lórí ilé wa o. Aláàbò Góṣẹ́nì, ìwọ la gbéga. Olùpamọ́ ayé wa, ìwọ la yìn lógo. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́, ká fi ọpẹ́ yìn, ká fọpẹ́ fún Olúwa. Nítorí pé Ọlọ́run yìí ṣe o. Nítorí pé àánú rẹ̀ bàbá yìí dúró láéláé. Jésù ṣe o lórí ayé mi. Jésù ṣe o. Jésù ṣe lórí ilé mi. Jésù ṣe o lórí ayé mi, bàbá. Ọlọ́run mà ṣe o. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o. Olúwa ṣe o. Ọlọ́run ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe láàárọ̀ yìí. Lift your voice and just begin to give that praise to him. He deserves it. Ó tó bẹ́ẹ̀ láti yìn ín. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Lift your voice and bless the Lord. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè ká yin Ọlọ́run ọba tó pọ̀ nípa tí agbára. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ̀ sọnù. Ẹ o, ayé béèrè fún Ọlọ́run ní òmúlé wọn lọ́wọ́. Ọ̀tá béèrè fún Ọlọ́run ní ò jẹ́. Ọlọ́run tí ò gbà Sátánì láàyè lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe o. Olùgbàlà mi ò ṣe. Àyàkátà yàmà uṣàkátà límàyè. Let's lift our voice and thank him. Let's appreciate him. Let's honor him. Oh, let's worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jẹ́ ibi agbára fún ọ, ọba tó jẹ́ ibi ààbò fún ńlá fún ọ. Ìkádàyà màrúsà tàdàdàyà. Lòye kékeré bó ṣàǹtẹ̀lẹ̀ bó kàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ ibi agbára fún wa. Òun ló tọ́ láti yìn, òun ló tọ́ láti yìn, òun ló tọ́ láti yìn, òun ló tọ́ láti fi ọpẹ́ fún. Dúpẹ́, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jójú ìgbàgbọ́ tì ọ́. Can we lift our voice and give that honor to God this morning? Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ọ̀tá ò fẹ́ ká yé ẹni jí o. Ọ̀tá fẹ́ ká sùn ká má jí ni. Ṣùgbọ́n Ọlọ́run ni ó gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣé. Ìwọ tó jí mi sí ìmọ́lẹ̀ alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ìwọ tó jí mi sí ìmọ́lẹ̀ alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ìwọ tó pa mí mọ́. Ìwọ tó yọ mí lọ́wọ́ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ìkàdàrà òsùnkún porúsàtè. Ọmọ Ọlọ́run, jẹ́ ká gbé Jésù ga. Jẹ́ ká yin Ọlọ́run yìí. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Ẹlẹ́dàá mi ò ṣe. Ọba tí ò jẹ́ orí rẹ̀ gbàbọ̀dè. Ọba tí ò jẹ́ kí ọba tí ò jẹ́ bí ayé ṣe rò ó pé kó rí bẹ́ẹ̀ fún ayé wa. Let's thank him and honor him. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí aṣọ yìí rẹ̀ fàya. Ọ̀tá fẹ́ fàya, Ọlọ́run ò jẹ́. Ọ̀tá fẹ́ fàya, Ọlọ́run ò jẹ́. Ọ̀tá fẹ́ fàya, Ọlọ́run ò jẹ́. Ó yá, ó yá, ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run yìí. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Can we lift our voice and just begin to honor him? Can we appreciate him and give that honor to him? Can we thank him? Can we appreciate the Lord? Can we appreciate him? Can we give honor to him? Give that honor to him. Fọpẹ́ fún, fi ìyìn fún. Jésù ṣé o. Alágbàwí ọ̀dà ò mà ṣé o. Jésù ṣé o. Aláàánú mi ṣé o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣe lọ́ba o, kábíyèsí. Gbogbo ayé gbé Jésù ga. Ẹ wólẹ̀ fún sẹ́. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Ọba tó jẹ́ kí ìtìjú ayé mú ọ. Thank him. The Lord that removed shame of life from you. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o, ṣé o, ṣé o. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Ó ṣé ẹni tó tóbi jù bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí o. Ṣé o, ó ṣé bàbá. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o. Mo ní ó ṣé ẹni tó lágbára jù o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ olórí ogun o. Ṣé o. Bàbá mímọ́ o, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o. Ó ní ó ṣé bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí o. Óyá óyá óyá, ọpẹ́ rẹ dà. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó ṣé o. Óyá óyá, alágbára tó pa ọmọ. Ọlọ́run tó pa ọlọ́mọ gbogbo. Ọba tó dá ọ sí, ó gbápá ó ṣe é gbé. Ó gbẹ́sẹ̀ rẹ. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa yìí.
Aláàánú rẹ ni o, olórí ọ̀fẹ́ ńlá. Kábíyèsí ńlá, bàbá mi àgbà. Ojúmọ́ rẹ má bá ọ sẹ́. Ọba tí ò jẹ́ kí ọ̀tá kó yayọ̀ ṣẹ́gun lórí ayé rẹ ni òun wí. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, ó yá, ọpẹ́ rẹ dàṣẹ́ o. Ó ṣé bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o. Mo ní ó ṣé alágbára bàbá o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí o. Ṣé o ṣé o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé o. Mo ní o ṣé ohun ńlá tó ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù o. Ṣé bàbá o ṣé o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o ṣé o. Dúpẹ́ kábíyèsí o ṣé o, Ọlọ́run ìmọ́lẹ̀. Ẹ gbé orí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Óyá óyá ẹ gbórí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Óyá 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 ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o láàárọ̀ yìí, I thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́. Ọba tó ṣàánú fún ayé rẹ ni. Jésù ṣé o nínú ayé mi, ó ṣé. Jésù ṣé o ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Bá sọ pé Ọlọ́run kò ṣètò. Bá sọ pé Ọlọ́run kò ṣètò. Bá sọ pé Ọlọ́run kò ṣètò. Abáramóore jẹ́ ní mí bàbá. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìdẹkùn ayé sẹ́. Ọba tí ò jẹ́ kójú rẹ kó rí bí. Fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Òun ló ní gbogbo ògo. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Ẹni máa ń sọ ní ṣe mo dá ògo padà fún ọ. I'm here this morning to return all the glory back to you for all that you have done, for all that you will do again. Fún ohun tó ti ṣe. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní yìí. Ó ní igi ọgbà wa o, ó ní agbára wa, ó ní ipá wa. Ó sọ wípé bí tí Olúwa ọba ṣiṣẹ́ pa tiwa, ó ní kí la ọba máa wí lónìí. Dúpẹ́ torí pé ó wà nípa tayé rẹ̀. Thank him because he's on your side. Ó nígbà tí ó yẹn dúpẹ́ because he's on our side. Bí kò bá ṣe pé Olúwa wà nípa tiwa. Ẹ̀ka ọ̀rọ̀ yẹn o. Bí kò bá ṣe pé Olúwa, bí kò bá ṣe pé Olúwa. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, kí la bá wí? Ọ̀tá rò ń tọ́ ọ̀tá rò. Kò jẹ́ ó rí bẹ́ẹ̀. Mọ́ rò lórí ayé mi.
Ọlọ́run ni ò jẹ́. Ó fún ọ ní ìṣẹ́gun. Ó gbà ọ́ lọ́wọ́ àìsàn ayé. Kábíyèsí tú mi sílẹ̀ lọ́wọ́ ìdè. Ó ṣàánú fún ayé mi ni o. Aláàánú mi ò mà ṣe o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù olóore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ga fún mi ó pọ̀. Ó jù iye tí ń lè kà lọ, Ọlọ́run alààyè. Lórí oore ọ̀fẹ́ rẹ̀ ni òfin yàn. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Aláàánú oore ọ̀fẹ́ ńlá. Ológo jùlọ bàbá mi. Ọba tó gbà lọ́wọ́ ìyà. Ọba tó kó wa yọ lọ́wọ́ ẹkún. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀ bàbá. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀. Óyá óyá, kí n bá fi san oore rẹ̀ ó pọ̀ lórí ọmọ. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀, ó pọ̀ lápọ̀jù. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀, ó pọ̀ jù. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀ lórí ilé. Kí ni n bá fi san oore rẹ̀ bàbá? Oore rẹ̀ ó pọ̀, ó pọ̀ jù. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀, kò ṣeé kà. Kí náà bá fi san oore rẹ̀ bàbá? Oore ó pọ̀ jù bàbá mi. Kí ni n bá fi san? Oore rẹ̀ ó pọ̀, mo ronú jinlẹ̀. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀ lórí ẹbí mi. Kí ni n bá fi san oore rẹ̀? Oore, mo ronú jinlẹ̀ lórí, kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀ lórí ẹbí mi. Kí ni n bá dúpẹ́ sá? Kí ni n bá fi san oore rẹ̀ bàbá? Oore rẹ̀ ó pọ̀, ó pọ̀ jù bàbá mi. Kí ni oore rẹ̀ ó pọ̀ lápọ̀jù bàbá? Kàlá ò bá fi san oore rẹ̀. Oore rẹ̀ ó pọ̀ lórí mi. Kí ni n bá fi san oore? Oore rẹ̀ ó pọ̀ lórí iṣẹ́. Kí ni n bá fi san oore rẹ̀? Oore ìgbàlọ́kàn mi ń kọ́ bàbá. Kí ni n bá fi san oore rẹ̀? Oore rẹ̀ ó pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ṣe. We thank you, God. We exalt you, God. Thank you this morning. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ohun tó kọ́ bè lọ́wọ́ wa nìyẹn. Kò ń ṣàròyé tó fẹ́ sọ. Kò ń ṣe ọ̀rọ̀ iṣẹ́ tó fẹ́ sọ nípa ẹ̀ ló kọ́ bè lọ́wọ́ rẹ̀. That's first thing that God asks for us is the thanks, is the praise. Ohun tó kọ́ bè lọ́wọ́ èèyàn nìyẹn. Kò ń ṣe pé àbàbá ẹ wò ó, ẹ ṣe wá bọ́rọ̀ ayé mi ṣe rí. Ó ṣe ń lọ sókè tó ń lọ sódò. Ìyẹn kọ́ ló fẹ́ kọ́ gbọ́. Ohun tó kọ́ fẹ́ gbọ́, the thanks of your heart, the thanks, the praise from your heart. Ohun tó kọ́kọ́ sọ nìyẹn. Enter his gate with thanksgiving. Ah, Ọlọ́run mi tí ì jẹun kọ́. Ọlọ́run mi tí ohun tó kọ́ fẹ́ kọ́ gbọ́ kọ́ ni, no matter the situation. Torí in one things or the other, in one ways or the other, he has been a blessing to you. Ní ọ̀nà míì tàbí ọ̀nà kan, ó ti jẹ́ olóore fún ọ. So ohun tó kọ́kọ́ fẹ́ gbọ́ nìyẹn, kí èèyàn tètè sọ fún pé ọ̀rọ̀ iṣẹ́ yẹn ni o, ọ̀rọ̀ ayé ọmọ mi ni o, ọ̀rọ̀ ilé yẹn ni o, ọpẹ́ rẹ ló kọ́kọ́ béèrè fún.
Ẹ yẹ ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ rírì rẹ, mo mọ rírì oore tó ń ṣe fún mi. Jésù gbọ́pẹ́ mi, Jésù gba àyè mi. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé bàbá, ìwọ tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo, ìwọ tó kó mi yọ lọ́wọ́ agbára òkùnkùn. Àyàbá àṣà ọ̀tá rò ó, Ọlọ́run ni ò jẹ́ ọ̀tá gbèrú rẹ̀, Ọlọ́run ni ò jẹ́ ọ̀fọ̀ ayé bọ̀ ọ́. Ó gbápá ó ṣe gbé, ó tún jí sí mọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run, dúpẹ́ bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi agbára wa. Àmín. Ẹ ká sọ fún Ọlọ́run. Is there any way that I have sinned against you? And which you have sinned? Kò sí ẹni bá sọ pé kò bí ni pé ẹni bá ní kẹ́ sọ pé kò ní ẹ̀ṣẹ̀, ẹni kò sẹ́ni náà láyé. Ó ní irọ́ lẹ́ni náà pa. Ohun tí Bíbélì sọ nìyẹn. Kò sẹ́ni tó lọ pé àmì ìdẹ́ṣẹ̀. Perpetual sin is totally different, like living in sin. Kò sẹ́ni, living in sin is totally different. Kí èèyàn máa gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀. Rejoicing in sin is totally different. Ẹ̀ṣẹ̀ gbogbo àlà ń dẹ́ṣẹ̀, ṣùgbọ́n máa gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ yẹn is ìwọ̀n tọ́lọ́run ò fẹ́ nìyẹn. Nínú ọ̀rọ̀ adẹ́ṣẹ̀, nínú ìṣe àdẹ́ṣẹ̀, nínú èrò ní àwa sọ́kàn ẹ̀, èrò wo lélẹ́yìí bàbá? Ẹ̀ṣẹ̀ náà ní gbogbo ẹ̀. Ẹ yẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run mo ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀ yìí o, mo ṣẹ̀ sí ọ. I have sinned against you. Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Jẹ́ kó porúkọ Jésù dáadáa mi tẹ̀ wá. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀, mo ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo wá, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo tọ̀ wá. Ẹ porúkọ Jésù, Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ìka àtàyàbá Jésù tó kò ní màkàtàyàbá. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì. Ẹ porúkọ Jésù, Olúwa dáríjì mi. Ẹ sọ fún Ọlọ́run ìkòtò lè mẹ́kàn kó rátàyàbá. Ẹ sọ fún Ọlọ́run àlàyé, Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi wákàtá ìkàtàyàgàbà. Somebody pray. Ask the Lord, acknowledge your sin before the Lord. Ohun tó kọ́ béèrè fún yẹn, ohun tí ẹlẹ́ṣẹ̀ bá mara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ láti mara rẹ̀, ẹlẹ́ṣẹ̀ láti mara rẹ̀. Tí wọ́n fẹ́ rí ìdáríjì ẹ̀gbà lọ́wọ́ Ọlọ́run, aláti mara wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ẹ pe orúkọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mọra mi o. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mọra mi o. Èmi tí ò yẹ yìí, mo mọra mi o. Èmi nínú ọ̀rọ̀ mi, mo mọra mi, nínú ìṣe mi, nínú ìwà mi. Ní orúkọ Jésù, mo mọra mi, mo mọra mi, sọ bẹ́ẹ̀. Mo mọ ẹni tí mo jẹ́ o. Ẹ o lè má tàn yàn, ṣùgbọ́n Ọlọ́run mọ ẹni tó jẹ́. You better acknowledge that before the Lord. Ìkàpá Ọlọ́run, mo mọ ẹni tí èmi jẹ́ níwájú ìwọ Ọlọ́run. I am a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo wá béèrè fún àánú àti ìdáríjì. Mo mọ ẹ̀ṣẹ̀ mi nínú èrò. I acknowledge my sin in thought. I acknowledge my sin nínú ìwà. I acknowledge my sin in disobedience to your word. Àìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, àìṣèfẹ́ rẹ tó, àtẹríba fún ọ, àìnífẹ̀ẹ́ ọmọnìkejì. Ẹ sọ fún Ọlọ́run, mú ẹ àìgbọ́ràn, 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 àìmú ọ̀rọ̀ rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, àìmú iṣẹ́ rẹ gẹ́gẹ́ bí iṣẹ́ mi. Ọlọ́run dáríjì mí, Olúwa dáríjì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù, Olúwa mo tọ̀ wá ní ráàánú gbà lónìí. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Ẹ pé orúkọ Jésù, let the mercy of God locate me this morning. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Olúwa ṣàánú fún mi. I want you to open your heart and begin to tell the Lord. Ẹni máa ń sọ̀rọ̀, ṣàánú fún ayé mi. Jẹ́ àgbàdo ẹ̀yà sọ fún Jésù. Wọ́n tó pọ̀ nípa agbára, ṣàánú fún mi. Àánú ni. Ó ní èmi ó ṣàánú fún ẹni tó wù ó ṣàánú fún. Ó ní èmi ó ṣàánú fún. That he is the one that decided, but also you can call upon it for it. You can call on to the Lord for.